Sílẹ̀ ní ó lè wà bó dọ̀la. Ìfẹ́ kì í bínú nígbà ìpọ́njú, ìfẹ́ kì í bínú nígbà ìṣòro. Àdúró tì ní nínú ewu, ṣóun ló kọ́ tí ìfẹ́ ń jẹ́. Bàbá máma fún mi o, jẹ́ kó jìnnà sílé mi o. Aya burúkú mi ò fẹ́.
Have you eaten?
Yes, sir.
What did you eat?
I ate rice.
Are you okay with the rice?
Yes, sir.
That's fine.
I need to go to my room.
You can go. That's my daughter. Pẹ̀lẹ́.
Hey, Pẹ̀lẹ́.
Oh, thanks.
So, báwo dẹ̀ níbi tó lọ?
Same, same new.
The same thing?
Yeah.
I must confess, ó ti ń sú mi. Actually, ó ti sú mi ló yẹ kí n sọ. Ọrùn ń wọ̀ mí náà. Ìwọ náà wo, obìnrin ni mí, nǹkan ẹlẹgẹ́ ni mí. Tí n bá tiẹ̀ máa jẹ́ support system fọkùnrin, kí tí wá kí n ṣe pé kí n gbé gbogbo bùkátà sórí. Kó jẹ́ pé mi ni mo máa foot every of these bills. It's not right. It's not right. Ọrùn tí ń wọ̀ mí, ó ti ń rẹ̀ mí.
Ìgbà díẹ̀ náà ni gbogbo nǹkan tí ó tó á tó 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 máa ṣẹ́kù. Mo mọ̀ pé very soon Ọlọ́run á pèsè iṣẹ́ gidi fún mi. Kí ló wà nílé tí mo lè jẹ?
Oúnjẹ. Ebi ń pa ẹ́.
Gan.
Kò sí oúnjẹ lẹ́, oúnjẹ tó wà lèmi àti Precious jẹ.
Ṣé màá lè rí gàrí mu?
Ah, gàrí wà. Kò sí ṣúgà, kò sí ẹ̀pà, but omi wà.
Màá mú bẹ́ẹ̀ bá mi bù.
Ah, owó ti rẹ̀ mí. Àwọn rẹ̀ mí mẹ́.
Ó kí n lọ bù fúnra mi.
Ọmọ ibi tó wà náà, ó rẹ̀ mí gan. Ó ti rẹ̀ mí.
Gàrí ni mo ní kó bá mi bù wá.
It is right there.
Kí n lọ bù fúnra mi.
Ẹ Ọlọ́run fún mi láyà rere. Dákun dábọ̀ bá mi fún mi láyà rere.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ Lọ́lá ti ń sú mi pátápátá. Ṣé èèyàn kì í lù síṣẹ́ ni mo lù síṣẹ́ ni? Tó bá rí ìdíwọ́ ìbí Lọ́lá ṣe máa ń frustrate mi nínú ilé. A ọ̀rọ̀ ẹ̀ ti sú mi pátápátá. Ó ti sú mi.
Bọ́rọ̀ àwọn obìnrin ṣe máa ń rí nìyẹn. Bọ́rọ̀ wọn ṣe máa ń rí nígbà mí nìyẹn. Sùúrù yẹn náà ló máa continue láti máa ní. Èmi rò pé tó bá yá nǹkan tí ò tó máa ṣẹ́kù. So ìwọ ní kó ṣáà continue láti máa ní sùúrù pẹ̀lú ẹ̀. That's it.
Honestly, mo ní but tó ti wá ń sú mi.
Ó ní jẹ́ kó sú ẹni. Sùúrù ò kí ń pọ̀ jù àfi tí ò bá ní tó. Yes.
Ọ̀ bóyá ká sọ pé owó lobìnrin mọ̀ ni. Ó lágbára o. Tí mi ò bá wá dọ́gbọ́n tí mo dá sí ń kọ́, tí mò ń resume sí bíbá tí mò ń padà lọ bá ń lé bíbá tí mo ti dé láti ibi iṣẹ́. Bóyá mi ìbá má rí léwọ̀ mọ́.
Seriously. Ó rí bákan bákan. But the only thing tẹ́mi máa sọ fún ẹ náà ni mo sọ ẹ sórí sùúrù ò kí ń pọ̀ jù àfi tí ò bá ní tó. Ó máa continue láti máa endure náà ni. Nǹkan tí ò tó máa ṣẹ́kù very soon lágbára Ọlọ́run.
Àmì o, àmì o, àmì o, kọ́ ló ń jọ nínú ọlá ńlá ẹ̀ kó pèsè iṣẹ́ fún mi o, kó pin tiẹ̀ dé bá gbogbo ilé.
That's it. Ọlọ́run á ṣe o.
Àmì.
Ọlọ́run ò gbàgbé ẹnìkan. So báwo ló ń ṣe yẹn báyìí?
Ilé ni mo lọ, mo ti wá síbi iṣẹ́ nìyẹn, mo ń padà sílé. Ẹ̀rọ náà kì mí ẹ káàbọ̀, báwo ni iṣẹ́ lè dé?
Ó lágbára o.
Stressful as usual, ìmọ̀ bí iṣẹ́ ti jẹ́rò mi lọ.
Báwo ló fẹ́ manage rẹ̀ tó bá délé?
Ọ̀dọ̀ Àjọkẹ́ tí mo máa ń yà náà ni màá tún yà, máa tiẹ̀ lè gba búrẹ́dì àti àwọn nǹkan kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀. Kàn yẹ pé owó tí mo jẹ woman yẹn ó sì wà nílẹ̀. Nǹkan kọ̀ọ̀kan ó yẹ kí n rà délé.
I understand. Mi ò really ní cash púpọ̀ lọ́wọ́ ńlé. Kí ọ̀rẹ́ ₦20,000 lọ́wọ́ mi ṣé o sì lè manage ẹ̀, ṣó lè help ẹ fún bóyá fún bíi ijọ́ 2.
Ẹ́ 20,000.
Ẹ nà ó.
Kí n manage 20,000 out to the next week.
For real.
Ó ṣe gan.
Máa ti fún ẹ lówó before then.
Ó ṣe gan, mo really appreciate. Kọ́rọ̀ mi má lọ dàbí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan láre.
Okay.
Èèyàn fún wa ní nǹkan, ọjọ́ fèmí àti ẹ̀ ní nǹkan ni o.
Okay.
Ó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó máa tó. Ó náà máa manage ẹ̀. Mo ní no. Stop! Ọ̀ manage rẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ manage.
Thank you ló yẹ kéèyàn sọ. So thank you.
Yeah.
I really appreciate it.
Nothing do ọ̀rẹ́ mi.
Ó ṣe gan.
A jọ wà fúnra wa nínú.
Thanks so much.
Jẹ́ kí n mọ̀ tó bá délé.
Ẹ awi awi, máa pè ẹ́.
Má dẹ̀ ronú rárá o.
Ah, láyé láyé, ó dáa, ó ṣe gan.
Take care ọ̀rẹ́. Àìlówó lọ́wọ́ bàbá yìí ọ̀nà ni.
Precious.
Daddy, welcome, sir.
How are you?
Fine, sir.
Where's your mom?
She's inside.
Babe! Sweetheart.
Ẹ káàbọ̀.
Kúlẹ̀.
Ṣé ọmọ ẹ ti jíṣẹ́ fún ẹ?
No. Ṣé o rán sí mi ni?
Àti school náà ti rán sí. Wọ́n rán sí wa láti school ni. Sí wọ, actually.
I'm listening.
Wọ́n ní pé tí o bá ti san balance owó school ẹ̀, kó má wà mọ́. And as I am like this, I've had it up to here. Mi ò ní owó kankan fún.
Èló ni balance wọn kù?
₦25,000.
20,000 bá mi wọlé. So jẹ́ kí n délé mi. So gba 19K. Fún wọn ní 15K pa máa balance wọn soon. Wàá lè lo 4,000 tó kù fi ra nǹkan sílẹ̀. A ṣáà jẹun. Yeah, can you smile now? Àbí o ṣì fẹ́ frown náà ni?
Okay, thank you.
Thank you, Daddy.
Excuse me.
Ẹ Ọlọ́run, fún mi láyà rere. Dákun dábọ̀ bá mi, fún mi láyà rere. Ẹ Ọlọ́run o, fún mi láyà rere.
All right, ma. Sister Rántí, ẹ ra ṣé wàá pa?
Mo wà okay. Démọ́lá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, àná tí mo pè yín yẹn pé kẹ́ máa bọ̀, ẹ má bínú pé mo tún later pè yín pé kẹ́ má wá mọ́. 'Cause unfortunately ọ̀gá mi ò sí around, so mi ì dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ wá lásán kẹ́ má bá wọn, nǹkan tó fà á nìyẹn.
Lẹ ṣe ni kí n má wà mọ́.
Yeah.
Ẹni tó bá wà nǹkan kò kí ń bínú, èmi ni mo wá nǹkan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. All right.
Nǹkan tẹ́ ní kí n mú wá My CV.
Okay, all right, all right. Okay. Ṣé everything ti wà okay?
Ó pé síbẹ̀. Ó pé síbẹ̀.
Okay. Or àbí ẹ ní láti check anything?
No, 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 no.
Okay, so ẹ má worry, màá try best mi fún yín, ṣẹ́ gbọ́. Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Ẹ tẹ́ bá ti wá submit ẹ introduction tẹ́ fẹ́ ṣe nígbà yẹn, ẹ ṣì lè ṣe o. Ẹ kàn pé mi anytime, máa máa bọ̀.
Kò sí problem, ìyẹn ò ṣe problem All All right, all right.
Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ ṣé gan.
Yeah.
Yeah, ó ní mo like it. Mo like it. For the fact pé èrò tí ẹ̀pọ̀n bẹ́ẹ̀ gan-an, ó jẹ́ kó thrill mi.
Àná lẹ́yìn ẹ̀yìn bí mo ṣe sọ, then ẹnìkan máa wà mẹ́ẹ̀, tenant yẹn ni ó ń gbé bíbá yẹn. Then ẹnìkan wà lẹ́kùn lè bí, ó jẹ́ ẹ̀yìn mẹ́ta péré tí wọ́n máa gbé gbogbo bíbá yẹn.
I like it. Compound yẹn gan so neat and
Ṣàlàfíà.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Àwọn ènìyàn jẹ́ ìyá mi.
Ẹ wò, mo fẹ́ rí yín o.
Ẹ bá wà ní ṣé ẹ bá wá sọ́fíìsì náà wá pè lórí fóònù?
Mo ń kánjú lọ síbi kan báyìí, bí a kì í pè yín àbí kí n lè wá sọ́fíìsì.
Ó better, but tẹ bá máa wá sọ́fíìsì, ẹ rántí pé máa mú ₦1,000 dání, owó fọ́ọ̀mù.
Màá fi fọ́ọ̀mù kẹ̀. Mi máa gba ilé.
Mi ilé fẹ́ gba lé. Tẹ bá lè complain òkè omi tán, omi òye ọmọ fọ́ọ̀mù machine bàjẹ́, ẹ máa fill fọ́ọ̀mù.
Bí a máa pè é.
Abẹ́ta abẹ́ta. Lára àwọn neighbor yín náà nìyẹn. Mo sọ fún yín pé òun gbé bí yìí, then ẹnìkan gbẹ̀yìn ẹ̀ ju mẹ́ta lọ.
Ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò fáwọn tó máa kanlẹ̀kùn mi, máa tọrọ ìsebẹ̀, máa yá ṣáná àbí máa yá gbálẹ̀ o. Yeah, because ẹni tí mò ń wò yẹn, ó jọ ẹni tó máa béèrè fún atagúngún, and I don't like such act.
Madam, ẹ ṣe rí ẹni tẹ̀lé wá wo ọkọ ẹ rí ṣe o. In fact, ẹ driver lọkọ ẹ ní ibi tó ti ń ṣe cabin biscuit bẹ́ẹ̀.
Wọ́n rí jájẹ lóòótọ́, wọ́n rí ṣe lóòótọ́. Anyways, for the fact pé àwa mẹ́ta nìkan tẹ̀ la wà nínú ilé, I'm okay with that.
And the compound is neat and all of that. Ṣé tí ẹ̀rẹ́ yìí tó tiẹ̀ wá chill mi jù, òun ni ti prepaid yìí. Yeah, because sometimes àwọn NEPA yẹn wọ́n kàn máa gbé crazy bill wá tọ́ka kàn máa sanwó nǹkan tá a lò.
Èmi bá landlord mi sọ̀rọ̀ ní ṣé mi ò kí ń fẹ́ wàhálà fún tenant mi rárá. Mo sọ fún pé each apartment gbọ́dọ̀ ní prepaid títí ẹ̀. Ṣé mo pẹ́ ní tí ó bá kọ̀ tí ò ra káàdì sórí kinní ẹ̀, òun nínú ẹ̀ máa lọ.
Káde máa wo landlord yìí kàn jẹ́yàn tó nice ni. Oh yes, because landlord ibi tí mo ti fẹ́ kúrò, olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. Ìgbà tí wọ́n gbé prepaid wá, tó ní pé ká wá gbà, landlord ní láyé òun ò lè fi forty something thousand gba prepaid o, òun ò lè fi ₦10,000 open account kan, òun ò lè ṣe kíní kan. Very useless of a man. Anyways, good riddance to bad rubbish. Inú mi ti ẹ̀dùn pé mo ti fẹ́ kúrò nínú ilé ẹ̀. Mo dẹ̀ tiẹ̀ like POP yẹn, àwọn design tí wọ́n ṣe.
No, àwọn POP táwọn èèyàn ṣe tilẹ̀ yìí. Irọ́, àwọn tó gbàtàn kọ́lé lọ́wọ́ àwọn tó bá wọn ṣe POP yìí, wọ́n lọ kó wọn láti Paris ní àwọn.
Ní Paris yín wò, àwọn dà pẹ́nu yín ti fẹ́ máa pọ̀ ju ṣe báwọn ọmọ Togo, àwọn tó máa kó wá láti Kútọ́nù ló ń ṣe POP. However, and then tiles yẹn náà kò kí ń ṣe ceramic. A máa need láti change it, but kò sí big deal ná, kò sí big deal, a máa lò ó bẹ́ẹ̀. Kò tí mo tún notice ni pé àwọn ilẹ̀kùn yẹn kò ń ṣe Turkish, ṣe mo kò strong enough fún security wise.
Wọ́n á bá yín change. Ẹ̀yẹ́ ṣàti ẹ̀ sanwó náà.
Okay, owó yẹn náà ló wà very important.
Kékeré nìyẹn.
Ṣe pé okay, ṣe pé mo sọ fún yín pé 2 days péré ni wọ́n fún mi bẹ̀ yẹn, so mo máa fẹ́ kí payment yẹn kó wà faster, so that bí mo tẹ̀ ṣe rí inú mi ti dùn, so that by ọ̀la àbúrò mi á wá ṣe cleaning up.
Landlord mi máa ń lọ Turkey yẹn dáadáa. Ó máa ń lọ Turkey dáadáa. Ọwọ́ yín ló kù sí. Ó ti yé yín, ó ti yé yín, pápápá ni, pápápá ni.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, I'm so so impressed.
So ẹ jọ̀ọ́, táwọn máa sanwó yẹn, ẹ má gbàgbé owó damages. Ó wà very very important. Ṣé commission, agreement àti damages is very very important.
I come off it. Ṣé mo fẹ́ máa fọ́lé ni mi ṣe bàṣẹ jẹ́ náà? Èwo tún ni damages? Àbí tí bá tún máa bá wọn tún nǹkan ṣe? Yeah, because èmi máa ń like nǹkan kó wà perfect.
Àǹtí, ẹ má get it wrong. Ṣé ní protocol ní ẹni láti sán ni.
Ẹ wo, mi ò lè san owó iyebíye ni mo sì máa ń ná sínú ibẹ̀ yẹn. Owó iyebíye ni èmi dẹ̀ máa ń like kí n wọnú living room mi báyìí kó ṣá pápá kó máa dán. So I have to change that house to ceramic. I can't pay for damages o. Mi ìbálẹ̀ jẹ́ mo máa tún lè ń ṣe ni. Ojú owó ni kókó.
Kò sí wàhálà, kò sí wàhálà.
So kẹ́ send account number yín sí mi.
Alright.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó pẹ́. Àbúrò mi gbọ́dọ̀ wá ṣe clean up yẹn lọ́la.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. God bless you.
Alright. Ẹ ṣáà lè máa sanwó yẹn lénìí. Okay.
Ọ̀rẹ́, inú mi á dùn tó bá kàn tiẹ̀ lè bá mi wá 500,000 kí èmi náà kàn tiẹ̀ fi bẹ̀rẹ̀ business. Kó má máa jẹ́ pé ojoojúmọ́ ni màá máa ní fún mi fún mi.
500,000.
Yes.
Ìyẹn máa le díẹ̀ lásìkò yìí o. Mi ní láti parọ́ fún ẹ. Yeah, ó máa le díẹ̀ because èmi gan owó pọ̀ lọ́ọ̀ mi báyìí. Though mo ń expect àwọn owó kan.
Okay.
Mi mọ̀ nǹkan tọ́lọ́ ń lè ṣe bóyá tọ́lọ́ ń bá ní kó yá kíákíá, but lọ́wọ́lọ́wọ́ báyìí, brother mi, ayé ò yọ, irọ́ ò dáa.
Tó dáa lọ́lọ́run máa ṣe lágbára Ọlọ́run.
Ọmọ pé mi kì í ṣèyàn bẹ́ẹ̀.
Of course I know. Sorry, jẹ́ kí n pick up. Hello, báwo ni? Kújọ́ mẹ́ta, ìyá Àbújá. Báwo làbújá ń bẹ̀? Really? Ìgbà wo nìyẹn? Okay. Okay. Ẹ má worry, má worry, má bẹ wá hotel tó wà okay. All right, all right. Ẹ mama expect, mama expect. Ó dáa, kó take care. Bá mi káwọn ará Àbújá ń bẹ̀.
Ìwọ àti ìtàlẹ́jọ́ ń sọ̀rọ̀ tó fẹ́ bá wá hòtẹ́ẹ̀lì tó fẹ́ dé sí.
Ex mi kan ní Àbújá ló wà. Ó wá ní òun fẹ́ wá ṣe nǹkan kan lẹ́kọ̀ọ́ kó dẹ̀ máa take òun fún bíi 2 months. Ó wá ń wá hotel tó wà okay tó máa dé sí. Òun ló ní kí n bóun wá around.
Ex ẹ ṣá.
Yeah.
Ọ̀rẹ́, máì kí n parọ́ tán, ẹni tó pè é yẹn ṣì love ẹ o. Mi believe pé ex ẹ nìyẹn. Reason. Ó lẹ́lòmíì tó lè pè lẹ́kọ̀ọ́ náà. Why tó jẹ́ pé wọ́n ló pè kó ń fẹ́ dé sí Èkó, ń dẹ̀ fẹ́ lo 2 months? Why?
That was then. Títò ní ìfẹ́ dé yẹ ìgbà kan nìyẹn. Lóòótọ́, èmi àti ẹ̀ pa itú, àpá itú, àpá itú ń gbà yẹn. A really nífẹ̀ẹ́ ara wa ń gbà yẹn. But ọ̀rọ̀ àná nìyẹn. Nítorí nǹkan tá a ti jẹ́ ṣe pọ̀ náà ló jẹ́ kó lè ní trust nínú mi tó fi lè máa sọ pé kí n máa bóun wá hotel káàkiri. That's all.
Okay. So, nǹkan tèmi wá rò lélẹ́yìí. Ẹ ní láti get hotel. Kí lẹ fẹ́ get hotel fún nígbà tọ́dọ̀ mi wà ń bẹ̀? Kò yẹ yàrá tó sì lè wá wà náà fún 2 months, tó fún nǹkan fẹ́ lò jù bẹ́ẹ̀ lọ.
Why tí o lè jẹ́ kó dé sọ́dọ̀ mi? Wàá dẹ̀ máa fọ opportunity yẹn rí. Fine, ó lè jẹ́ ex ẹ̀, á lè sọ. Ẹ lè padà rí níbi tẹ́ fi kọ́ sí. Wàá tiẹ̀ máa rí nǹkan make ara ẹ̀ happy pẹ̀lú gbogbo àwọn stress tó ń face nílé yẹn. My advice.
Good one, good one, brilliant advice, brilliant one.
Advice.
Tètò ní pé ká tún mú níbi tá a fi kọ́ sí yẹn, fìyẹn kó bẹ èèyàn kì í ṣọ̀rọ̀. Bọ̀ ìyá bọ̀ yìí tó sọ sílẹ̀ tó kọ́kọ́ sọ yẹn, brilliant idea. At least ìyẹn máa lè save ẹ lówó, irú owó tó fẹ́ kó lórí hotel yẹn, ìyẹn ò ní sí bẹ̀ mọ́.
Wàá rí i pé tó nífẹ̀ẹ́ dé tèmi sọ fún ẹ yẹn, ìwọ náà máa padà rí i pé ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ṣé dẹ̀ máa work ṣá?
Jẹ́ ká máa wò.
Okay o.
Kò ṣáà ti máa rí yẹn make you happy ní kókó tọ̀dọ̀ tèmi because stress yẹn ti ń pọ̀ jù seriously.
Thanks always.
You need someone to make you happy.
Thank you. Ó ṣe gbogbo ìgbà mi.
Anyway, ìgbà wo ló máa dé báyìí? Ìgbà wo ló fẹ́ dé?
Mo náà tún la.
Ọ̀túnla.
Yes.
Okay, fine. Ilé nílé ẹ̀yin méjèèjì anytime.
Thank you. Ó ṣe gan.
Ah, come on.
Tí bá tiẹ̀ sọ fún, ó máa appreciate ẹ bàjẹ́ bàjẹ́, ó máa appreciate ẹ.
Kò sí wàhálà.
Èmi tí ní sọ fún sì máa ti jẹ́ kó máa bọ̀ náà. Ó máa lérò pé bóyá hòtẹ́ẹ̀lì ò ń bọ̀. Á kàn rí pé ilé ni mo mọ̀ wá ní.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Thanks so much.
Nothing do you, alright.
Thanks. Ó ṣe gan.
Alright.
Ẹ máa wọlé o. Ẹ máa wọlé bọ̀. Ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé. Ẹ ṣáà máa bọ̀.
Ẹ ní sùúrù, bàbá kí a ti kà. Ẹ ní ká máa wọlé bọ̀, ká máa wọlé bọ̀. Kò sí time now. Ẹ lè máa gbé àwa ẹ, as a matter of fact, ẹ lè ṣiṣẹ́ méjì at a time. Ẹ dẹ̀ lè máa gbé àwa máa fi gbẹ́lòmíì lọ máa wọlé kiri. Time ń lọ. Ẹ jẹ́ ká máa lọ síbi tọ̀dọ̀ mi, apartment tiwa gangan. Ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Aunty mi, wait, I don't understand. Ṣé bíbá ìkọlà ń bọ̀ ni?
No, ìbílẹ̀ ìkọlà
Ah, this is not nice now. Ó yẹ kẹ́ gbé wa lọ bẹ̀ direct.
Ẹ ti ẹ béèrè, ẹ ti ẹ ṣe excuse àbí anything kó ṣáà sí.
Àǹtí Mosúnmọ́lá, ẹ tiẹ̀ ṣe wọlé wá ná. Ẹ wọlé wá.
Ẹ ń gẹ́tì gbogbo kìíní yìí rọrùn. Kí ni nǹkan tèmi fẹ́ wá ṣe nínú bí ìpàtó? Ẹ ṣe jẹ́ ká sáré lọ sọ́dọ̀ tiwa. Ẹ jẹ́ náà lè padà wá síbí báyìí later. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún wa. Adé ẹ mọ̀ pé wọ́n ṣì máa ṣe cleaning ibẹ̀ yẹn jọ.
Ẹ má bọ̀, ẹ má bọ̀. Bẹ́ẹ̀ fi nǹkan ọ̀hún yín ni ẹ ṣáà máa bọ̀.
Ẹ wò, kò sí time o, kò sí time. Ẹ má dà. Ilé ìwèrè wo lẹ̀ ń gbé wa wọ̀? Abá lẹ̀ ń ṣe báyìí náà. Mo jẹ́ ń try láti calm látọ̀ ẹ̀kọ́ ẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kí aggression mi kó jáde. Ah, ah, báwo la tún ṣe fẹ́ tẹ̀lé yín wọ ilé tẹ mẹ́lòmíì wá wò? Ṣé báwo máa dúró síbẹ̀ dẹ̀ máa ṣe kọ́ tẹ máa ṣe pápápá? Besides, time ń lọ náà, mi lọ́gbọ̀n nǹkan tẹ̀ ń ṣe, bàbá kí I don't like it.
Ẹ mọ̀ bọ̀, kí ló dé tẹ̀ ń sluggish báyìí? Ṣé bínú ilé yín rẹ̀, ẹ mọ̀ bọ̀.
Apá ní sùúrù. Ẹ àwọn àlàyé kan wà tó yẹ kémi ti ṣe fáwọn tí mi ò tí ì ṣe, bóyá nǹkan tó ń fà á nìyẹn.
Ìwọ ló bá gbọ́n wọn débẹ̀, ojú tèmi ń wò yìí, ojú tútù ní ojú yìí, tó bá ṣàlàyé fún wọn, wọ́n grapple gbé wọn débẹ̀ oje.
Ṣe rí ẹ àǹtí, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mi kì í ṣèyàn burúkú o, mi dẹ̀ kì í ṣe oníjìbìtì ẹ̀dá.
He's a very good person.
Ṣe rí ilé tí mo mú yín lọ níjọ́ kìíní àná tẹ́ san owó ẹ̀ yẹn, ṣe rí ilé yẹn, mo padà get to know pé àìsíkì ilé yẹn ò dáa.
Ilé yẹn ò lógo.
Gbogbo àwọn tó ń gbé ilé yẹn, ẹ mo sọ fún pé ẹnìkan wà ń bẹ́ẹ̀ yẹn pé boys quarter tó jẹ́ níbọ̀ yín, àṣepẹ́ ẹni yẹn wọ́n ti ń wá láti bí oṣù 6 tán rí mọ́. Ilé yẹn ò láìsíkì tó dáa o. Ṣe nígbà tí mo wá wò ó pé ah, àǹtí yìí àpadà sí aburú ò gbọdọ̀ bá.
Tí yín ò tiẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ nítorí àròyé yín, àlàyé yín tó ṣe fẹ́mi tiẹ̀ bù áyà. Ó nígbà tó yẹ wá tó yẹ kẹ́ gba fọ́ọ̀mù 1,000 2 bill kó lẹ̀.
Ẹ o tí wọ́n fún mi 2,000 owó fọ́ọ̀mù ni mo ṣe pé àpadà àbúrò gbọ́dọ̀ bá.
Ẹ nà.
Ṣé wàá lórúkọ tẹ́ ẹ fún mi tí mo kọ sórí rìsíìtì yẹn, orúkọ yẹn mo fi mú lọ sílé aláàfáà.
Àfàbò ìbílẹ̀ babaláwo ni tó ti lọ yẹ̀ wò.
Babaláwo ló ṣe mi tí a mọ̀ ẹni ẹ máa ń yíwọ́ padà ni ó kírun náà.
Ẹ nà. Nígbà tí wọ́n bínú da ọpọ́n fàdé lórí ọ̀rọ̀ yín yìí wà.
Tó ti yẹ yín, wọ́n náà gbọ́dọ̀ sun ilé yẹn ní ọjọ́ 2 ẹlẹ́dàá yín.
Ọ̀pẹ̀lẹ̀ wá ní tẹ́ ẹ bá sun lẹ́yìn fún 48 hours, ohun burúkú ó bẹ̀rẹ̀ sí ní jálu yín.
Kó tó ti yẹ yín sí mi ìdẹ́fẹ́ gẹ́gẹ́ dúwárí ilẹ̀ ọlọ́mọ yẹ kí wọ́n rí àpadà sí aburú.
Kó tiẹ̀ ní dé bá yín.
Ṣé wàá ròhùn apá lórúkọ ẹ̀ kí àtẹ̀kà lòun náà kọ́ líìgì ló jẹ́ sí mi.
Òun wá bá sọ̀rọ̀ lọ́ba mi gba bíbá ìgbà àwọn tó kókó ń bí o, ilé wọn ni wọ́n ń kó lọ.
Ilé tẹ̀ ń wò yìí, definition of àlùbáríkà ni gbogbo ẹ̀dá tó ń gbénu fúláàtì láti inú àbá.
Ẹ jẹ́ gbẹgbẹgbẹ kó ṣì dànù àbí wèrè lè ta ló gbàǹkárà wèrè sí iná sí nuisance náà. I don't know to start with. Ẹni pé ẹ mú orúkọ tèmi, ẹ wá mú lọ sọ́dọ̀ bàbá aláwo, ẹ lọ bèrè bóyá ìṣẹ̀dá tèmi bá inú ilé yẹn mu. Ẹ wá realize pé kò bá mu ni ẹ ṣe wá mú mi wá sí inú ilé yìí. Ṣé mo pé criminal offence nìyẹn? So eventually tí bá kó wọnú ilé yẹn bí mo ṣe fẹ́ kó wọ̀ ọ́, ẹ ṣe wá sọ pé kò ṣeé ṣe mọ́ yìí, so ẹ máa padà wá gbé gbálé mi lórí nìyẹn.
No.
Ok, ẹ wá wò rárá, ẹ rí lèmi fún mi ládùúgbò yìí, ẹ rí beautiful houses, ẹ rí nice building, ó wá jẹ́ ilé olórí burúkú, ilé òṣì, ilé òfò tó ní rádaràda yìí lẹ́wọ́ gbé mi mo súnmọ́ láwa kí wá gbà.
You cannot use the surfaces of your face to judge the stew inside the pot. Ṣé ẹ láwọn tó ń gbénu bí? Especially àwọn tó ń gbé ibi tí ẹ fẹ́ wọ̀ yìí, wà láàyè wọn kó kúrò nínú ilé yìí, wọ́n kó lọ lé wọn látàn ni.
Báríkà ni.
Alùbáríkà lẹ̀ ń wò yìí. Kò wá ní dákẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀ dé yín nínú ilé ìsàgbẹ̀ lójú yòyó. Kọ́ mọ́ kí long life and prosperity. Kó jẹ́ pé lẹ́yìn òsì Nítorí pé yìí jẹ́ èèyàn rẹ̀, ní ìsìnfẹ́ kẹ́ ẹ sánná ní tàbí kẹ́ ẹ gbẹ̀mìíra.
Kó má sí prosperity ń bẹ̀. Torí tí yín ni mi ò fẹ́ wọlé.
Ìbá dáa kẹ́ ẹ kó wọlé, ẹ tẹ̀ kó wọlé, ẹ tẹ̀ ti wọlé ni.
Will you just shut up? Auntie mi, you mean to say pé kí n ṣe létẹ̀ sanwó ẹ̀ náà mú wá wá fún mi?
Ṣe mí. Ah! Ẹ wò, ó dà pẹ̀lú bóyá ojú lásán ni mo fi ń wọ glasses, kò ṣojú lásán.
I don't understand.
Ah! Torí kí customer mi wá bá rí mi ni. Àwọn customer mi Roscoe ni. Ẹ mọ iye Roscoe tí mo ṣe tí mo fi kó owó jọ tí mo wá kó fẹ́yìn olórí burúkú yìí tí wọ́n padà wá sọ fún mi pé ìṣẹ̀dá tèmi ò bá lè yẹ mu, ẹ ní sóríire, ayé yín ò ní dá.
Àpèkẹ́, mo understand ẹ̀, but báwo ló ṣe fẹ́ meet up pẹ̀lú aṣọ party náà?
Ọ̀rẹ́ mi, ṣùgbọ́n àwọn ará ilé ẹ̀, àwọn tó kàn parí kàn disturb mi látẹ̀kùn.
Ariwo. Ah, ṣáwọn yẹn, wọ́n á ti mọ fún wa láriwo ni wọ́n bó ṣe wà yẹn.
Kí n máa pariwo disturb ẹ lójoojúmọ́ ni.
Ah, your information, bó ṣe wà ọmọ landlord ni. Ẹ ẹ̀ nà ọmọ landlord ni. Ariwo tó ń pa yẹn sìn, bóyá lọ ṣiṣẹ́ ìjàmbá kan tó lọ ṣe fún wa náà kan ló wá dariwo síbẹ̀ yẹn. Ah, bó ṣe wà yẹn ọ̀rọ̀ ṣe ń dá sí o.
Ẹ wo, ọ̀rọ̀ yín yé mi, ó yé mi gidi. Ṣe rí nǹkan tẹ̀ ń sọ ni pé kò dáa ká wà nínú ilé kan ká má ní prosperity. Ó better ká wà nínú ilé alálùbáríkà tí ò fine.
Ká dẹ̀ máa grow.
Ká máa grow.
This is alubarika.
Báríkà kí àlùbáríkà lélẹ̀.
Òótọ́ ni. Hey baby girl, máa wọ̀ sórí àlùbáríkà yẹn, ó wà important nínú life èèyàn.
Ẹ̀dá.
Yeah, àlùbáríkà yẹn wà so.
Wàhálà mo like ẹni yìí o.
Ṣó mọ̀ pé mi mo fà á, mi lè sọ fún wọn ni àwọn náà wọ́n
Ah,
Ẹ má bínú, ẹ má bínú.
máa understand.
kò sí problem. Ṣebí ilé títí ẹ̀yin lélẹ̀, ẹ̀yin daddy yín gangan ló ní ilé, colleague tí yín dẹ̀ ni, ẹ̀yin
Náà mo jogún ẹ.
Kí a pa kí a tẹ̀ka off.
dẹ̀ máa ń wà ń bíbá pẹ̀lú wọn often. Kò sí wàhálà, lọ kẹ́rù wá.
Ẹ wo, ẹ tó bá jẹ́ pé ẹ tún nídìí ọkọ̀, òun tó lọ́kọ̀ tí fi máa bá wọn yẹn kẹrù.
Mo ní mọ́tò ẹ, mo ní mọ́tò tó bá ń kó ẹrù wá.
Ẹ má wọrí mọ́tò, ẹ má wọrí mọ́tò, àwa náà ní mọ́tò tá a máa fi kó ẹrù wá. Bọ́
Auntie mi, no way. We are not leaving them. Ó yẹ ká arrest wọn ni.
no, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Yọ kí alẹ́ sẹ́ni tó ṣọ́rẹ́ fún yàn tó make that statement. Oore ló ṣe fún wa. Ṣèbí ilé alálùbáríkà lélẹ̀. Ẹ má worry, but nǹkan tí mo fẹ́ ní pé ẹjọ́ tá a bá máa kó ẹrù wa, mo máa fẹ́ ká bá a yín. Ẹ torí kò ní dáka kẹrù wa ká máa ra wọn kí á tẹ̀ka sí.
Kí ni kéèyàn máa sá ṣé ilé tó bá sọ pé wọlé wọlé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù wọ.
Wọlé ilé ọmọ ó kì í bọ́ ọmọ lẹ́rù wa.
Èmi ò lè sá fún ilé bàbá mi. Ṣé ẹni tẹ́ fẹ́ wá wá wálé tẹ́ bàbá wa tẹ́ sọ̀hún ẹ wá sọ́fíìsì.
Ọ́fíìsì la gbà lọ.
Kí wàhálà, ẹ ṣe gan.
Ẹ jẹ́ ká ẹ kà sí yín.
Baby girl, má worry. Ẹ má ṣe yọnu.
Ẹ kò dá
Ẹ ṣé ẹ lọ síbi kankan tẹ bá ń sì wá báyìí?
ọ́fíìsì la wà.
Ọ́fíìsì ẹ lè kúrò lọ́fíìsì náà. Ibi
Ilé là ń bọ̀.
Irọ́ irọ́,
báyìí in case tábà tẹ́ àbá sí lọ́fíìsì ẹ má ok
Ẹ wà ń bọ̀ lé. Ẹ yẹ má bí enemy of progress o.
baby ni.
ẹ jọ̀ọ́, ẹ má bínú, ìfẹ́ kẹ́ bínú ṣẹgbọ́n ilé lágbára Ọlọ́run, ilé lágbára Ọlọ́run, ẹ máa kó lọ lẹ́yìn ni.
Àbí.
Ó tó mò ń bá yín sọ sí ẹ̀yin guys. Gbogbo fàájì tá a bá ṣe lálẹ́ yìí, bills on me. Ó kàn mí kí n gbé gbogbo yín ṣeré jáde lálẹ́ yìí níṣẹ́. Mo ò ṣeré.
Anyway, kò sí wàhálà, èmi ò sáǹtẹ̀ mi. O mọ̀ pé mi ọjọ́ gbogbo bí ọdún náà ni. So mo wà nílé fún ẹ, kò sí wàhálà. Ọ̀rẹ́ àfà, jẹ́ ká jáde kí wọn náà tiẹ̀ lè rí nǹkan gbé sẹ́nu kó yẹ.
Ó dàbí pé owó time closing hour lèmi wà.
Closing hour mà nílò tán.
Mo ti resume láti 7 a.m.
Bọ̀ ọ̀rẹ́ mi, ọjọ́ wo ló fẹ́ ṣe gbélé dá? Bẹ́ẹ̀ náà nìyàwó tiẹ̀ ò tiẹ̀ lọ understanding kankan rárá. Ọjọ́ wo ló fẹ́ ṣe gbélé dá?
Wẹ́, èmi ti rí bí àgbélébù tèmi. So ẹ jẹ́ kí n rọra gbé nǹkan mi dáadáa. Kò yẹ.
Demola.
Àgbélébùú ńlá ni.
Ọlọ́wà kò mí alágbára náà.
Demola, you are the man of the house. Ní tó bá fẹ́ làwọn ẹbí ẹ̀ máa bẹ̀ ẹ́ fẹ́. How many minutes la máa fi jáde ṣeré jáde padà sí wàá dé padà sílé? Kí ló fẹ́ take care? Wá ṣe tán.
Tó bá wà nínú shoes mi, ìwọ máa handle ẹ̀ bí wọ́n ṣe fẹ́ handle ẹ̀, jẹ́ kí èmi máa handle ẹ̀ in my own way. Mo fi ilẹ̀ bá jí.
No wahala now.
Ànáì.
Ṣé bàbá?
Ẹ ọ̀rọ̀ ẹ̀ ó tún dọ̀la.
Kò sí wàhálà.
Àì tìdí lọ́la.
Ah, resume as usual.
Ọ̀rọ̀ ẹ̀ kúlé.
Mo pity bàbá yìí gan. Mo pity life tó ní.
Guy, na im life be that o. Tó bá wo ni mo lè fi life ẹ ṣe o. Àá sì lè lọ́n tiwa náà.
Jẹ́ kí n change.
Ah, apá ọmọ akọ àgbálẹ̀ mi.
Mélòó mélòó orú kan báyìí kò tí di mọ́lí lára wa. Báwa ṣe ń survive nù. Ọ gbọ́dọ̀ gọ́ọ̀kì ẹ tó o bá ti dọ́ọ̀lù ẹ̀ ó bọ́nu.
Bó mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Téèyàn bá wà ní 30 years plus. Tó o thousand ní à. Tó o bá dé 40 o lè mílíọ̀nìà.
Èèyàn lè mẹ́kẹ́.
Ó mú kọ́mọ́kan ní fa. Ó rí pé kọ́kọ́ ṣe wèrè fún mi tó bọ́ bàtà tó ní ẹni sùúrù ní kí ó ní sùúrù wọn.
Ó mọ̀ pé owó mọ̀ ẹ́ mo fi rọ́ gbèsè ti bí.
Mọ̀mọ́ ìwọ tó fẹ́ràn gbèsè nígbà wọn tó ń sìn ọ lówó káàkiri ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́ ọlọ́run ẹ̀ gùn gbé kọ́mọkùnrin ò ní kúkú gbèsè báyìí. Àwọn sọ wọn mú client wáyé ọmọ mi gbà ni.
Àpá àní mi mọ̀ pé ó lè gbà.
Wá gbọ́ o. Lẹ́yìn gbèsè olóbùkún tó ti sọ yìí àtàyè tá à ń jẹ yìí, èmi ò gbé ládùúgbò yìí mọ́fọ̀ náà o, Àjálá lọ lọ́jì sẹ́yìn tó bá kù á fi já àwọn ọmọge òhò ni èmi àgbà kì tí mo sì lè fẹ́ yín já búra báyìí. Gbèsè mo fi gbéra. Èyí bàbá rẹ̀.
Oh yeah, pastor. Officer, please come. See, these are the bastards.
Yeah!
Ẹ rí pé mi ò wọ glass. Orí mi ò rọ yín mọ́ ni. Àti kọ́sọ́mà dáadáa pé tí ò dáa. Ó ti ẹ̀ dáa, bẹ́ẹ̀ nìkan sí bàtà báwọn. Owó mi lẹ fi ń jẹ chicken.
Yé yé ẹ̀sùn owó yìí kọ ìsì gbà yín tọ́kì.
Ó tún sọ̀rọ̀.
Ọmọ yẹn, calm down. Last stop àwọn oúnjẹ yìí. Ẹ ní láti disturb ara yín.
These are the bastards. These are the fraudsters.
Ah, madam, don't worry, don't worry. They don buy job already.
Ọmọ ya mi, ọmọ ya mi, mọ gbọ́, mọ gbọ́, ọmọ ya mi, ọmọ ya mi ti dákú, ọmọ ya mi ti dákú, yé yé, ọmọ ya mi, ọmọ ya mi lè gbọ́, ọmọ ya mi lè gbọ́, lóòjẹ́ wọn ọmọ, bẹ́bẹ̀ sílá o, bẹ́bẹ̀ sílá. Ah, yẹ mọ fún ọmọ mi, ọ̀rẹ́ mi dákú lọ, fún mi mílíkì àti síbi.
Mo gbé o.
Bẹ́bẹ̀ sílá, bẹ́bẹ̀ sílá, bẹ́bẹ̀ sílá, bàjá bàjá, bẹ́bẹ̀ sílá bàjá, bàjá. Oya máa tú, máa tú.
Officer, these people are just acting. They are acting film.
Ọmọ ya mi lè gbọ́, ọmọ ya mi lè gbọ́. Ah, ọjọ́ yìí bọ̀, ọjọ́ yìí bọ̀, bá tún sí, bá tún sí. Mo gbé o, mo gbé o, mo gbé o. Má bọ̀lẹ̀, má bọ̀lẹ̀, ọmọ ya mi, ọmọ ya mi, ọmọ ya mi lè gbọ́, ọmọ ya mi lè gbọ́, ọmọ ya mi lè gbọ́.
Come on, what are you doing?
Ẹ dákun ẹ jọ̀ọ́, ìsákú ọ̀fẹ́.
Hey, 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 oya, sit down, sit down, sit down.
Mo gbé o.
Carry on, carry on, carry on, carry on.
Bọ́sẹ̀, kí làwọn géńdé méjì ṣe báyìí tó fi mú wọn báyìí? Ó máa wò ó tiẹ̀, ó rí i pé àwọn èèyàn gan-an lè súnmọ́ wọn.
Súnmọ́ ọkẹ́, sójà, wọ́n á lù wọn lálùkì.
Bóyá yìí ti pọ̀ jù, ó yẹ kó ń take it easy now.
Ó fà wọ́n lé ilé ẹjọ́, so báwa lọ ọ̀tá jọ ń sọ náà.
You, where you going? Oya, carry.
You dey mad. You dey mad. I go show you better. Animal. You idiot. Na so na dey do. I go show you better, idiot. Very stupid.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ nítorí Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ̀ ta ni mo fẹ́ pè ó? Apá, apá, mo gbé sójà, sójà, ikú rẹ̀, ikú rẹ̀ o.
Ẹ káàbọ̀.
Ẹ mọ̀ kẹ́ obìnrin o. Yeah.
Máa rà bẹ́ẹ̀ yẹn.
Yeah, darling.
Ẹ wá sàn. Yeah. Yeah.
How much is the money?
Just 3,000 naira.
Okay.
Yes, 3K.
Thank you, ma. Hope you enjoy my driving.
Of course, yes.
Yeah, thank you, ma. Thank you, bro. Yeah.
Bímpé, this is my friend Kunle, my best friend. Kunle, Bímpé, ìyá Abuja.
Hey, Bímpé. How are you?
I'm fine, sir.
Kunle is my name.
I'm Adebimpe.
Adebimpe, ó ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Okay, good to see you. Báwo ni journey náà, ṣé kò wá stressful?
Not at all.
Ó ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ fún mi. So, you're welcome to my home. Sorry, our home. Because ilé mi, ilé ọ̀rẹ́ mi náà ni. Yeah.
Thank you.
So let me show you to your room.
All right.
Thank you.
You're welcome.
Thank you, sir.
God bless you. Okay. Ẹ jẹ́ kí mi síwájú.
To get there. Ah, shocking. Gẹ́gẹ́.
Start. Ẹ kúlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀? Why tó ṣe délé at this time?
Kò síṣẹ́ ní jàre. Instead tí mo fi wá máa kàn jókòó láì ṣe kankan ni mo fi ní kí n kúkú máa bọ̀ nílé.
I don't get. Ṣé ò ń try láti sọ pé ẹ tètè parí iṣẹ́ yín lénìí ni?
Ṣé bó mọ iṣẹ́ tí mò ń ṣe, mọ ibi tí mo ti manage. Tí iṣẹ́ bá wà la máa ṣiṣẹ́, tí ò bá ṣiṣẹ́, a kàn máa jókòó síbẹ̀ ni. Instead tí mo dẹ̀ fi máa jókòó tá ní ṣe kankan, kí kúkú máa bọ̀ nílé wá báyàwó mi.
Ó mean pé bó kàn ṣe jáde kúrò nílé látàárọ̀, ó kàn jókòó and wọ́n sọ fún yín pé kò síṣẹ́ and you sat there. O ti wá dúró, o ti wá jókòó, o ti wá sú ẹ, o wá ní kó máa bọ̀ nílé. No, tell me, are you saying you wasted 5 hours of your life doing nothing? So bó ṣe wálé nísìn, what's your intention? Ká jọ máa wojú ara wa, ká máa ṣe lovey-dovey or what? Ká máa ṣe honeymoon nínú ìyà, nínú ìṣẹ́, nínú ebi. Like, I do not understand. Ìwọ náà máa wo nǹkan tó ń sọ now.
Ṣé crime ni bí kò ṣe síṣẹ́ ńlẹ̀ tí mo dẹ̀ wá sílé wá báyàwó mi?
My darling husband, it is a crime. It is a serious crime.
Really?
Yes, èèyàn tí kò jẹ́, ó ní àwọn kan tó jẹ́ pé kì í ṣe crime fún o. Àwọn tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ even fún generations wọn. Àwọn lè sọ pé wọ́n fẹ́ wá jókòó sílé kan máa ṣe honeymoon. Even on a Monday morning, everybody wà níbi iṣẹ́, àwọn lè jókòó sórí bed, wọ́n lè sùn sórí bed, wọ́n lè máa ṣe honeymoon pẹ̀lú ìyàwó wọn. But for a man like you, at this stage of your life, you should be hustling because you have nothing to fall back on. Bó ṣe wá jókòó nísìnyí, ṣé kèmi àti ẹ̀ka jọ wá máa wojú ara wa?
But listen, listen.
Is that going to put food on our table? You are a man, a family man, you have a wife, you have a daughter. Ó wá ní pé ó wá ní kó wá jókòó.
Ìgbà tí mo ti ń lọ tí mo mú wálé ńkọ́? Did you complain?
Oh, really? So, àná ló fẹ́ máa live on. Tó bá jẹun níjẹta, wàá sọ pé kò ní kò jẹun lánàá. Àbóúnjẹ tó jẹ lánàá, ebi ò ní pa ẹ́ lẹ́ni láti jẹun, right?
What is your problem, woman?
What is your problem? Ṣé o ò ní vision ni? Ìgbà tó wá sọ pé kò sí ibi iṣẹ́ níbì kan, you could not think. O ò lè fi rìn kúrò ẹsẹ̀ pé okay, ibo níṣẹ́ tún wà, ibo níṣẹ́ tún wà, kò bẹ̀ sí máa rìn kiri.
Tí mo bá lẹ́sìn ní ṣé mo máa ṣiṣẹ́ tí mo lọ ṣe yẹn ni?
It does not matter, result ló matter, effort to put in kan ló matter, effort to put in kan ló máa fún wa lóúnjẹ. You're supposed to make it work.
Nígbà tí n ti wà á ríṣẹ́ gidi, ṣé kí n para mi ni?
You would go out. You are a man. You are a man.
Ṣé inside ni mo ti ń bọ̀ ni? Eh? Hello, Miss Rántí. Network ló máa jẹ́ mà torí fóònù mi wà lọ́wọ́ mi. I'm listening, ma. I'm listening. Kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́? Ah, ẹ ṣé gan ma, mo appreciate ma, ẹ ṣé gan. Thanks so much. I will, èmi ni màá kọ́kọ́ dé ọ́fíìsì ma. Ẹ ṣé gan.
Ta ni Miss Rántí and kí ni nǹkan tó ń sọ tó ń bẹ sọ pé iṣẹ́ kan ò ṣiṣẹ́ kan?
Ibi tí mo submit CV mi sí ni wọ́n ní kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Wọ́n ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Yes.
And that is why you're so happy tó ṣe ń fẹ̀yìn tó ń jẹjẹjẹjẹjẹ. Thank you, thank you, thank you, thank you tó sọ afẹ́ tó tẹ̀.
Ìwọ obìnrin ní problem o.
No, now wait now. Wọ́n ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. Oh,
Ṣé wọ́n kọ́ ló ń complain sí pé mo wá sílé láì ṣiṣẹ́? Náà mo sọ fún ẹ pé mo tún ti ríṣẹ́, o tún complain. What is your problem? Kí ni problem ẹ?
Okay, I will tell you what my problem is because ó bẹ̀rẹ̀ sí máa pariwo nísìn.
No, tell me, what exactly do you want? Eh? Kí ló dé? Shut down all that complain mo yẹn ni.
Wait, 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 just bring your voice down.
Why do you complain all the time? Why?
Bring your voice down because ó mọ̀ pé tèmi àti ẹ bá fẹ́ ṣe competition, ẹni tó lè pariwo.
Will you beat me?
Kò possible kóhun ẹ loud ju ohùn mi lọ. But I want us to talk amicably.
Really?
We are not fighting, we are just having a conversation, a decent conversation. So mi ò ready láti bẹ̀rẹ̀ pariwo. This is what I'm saying. Wọ́n pè é nísìnyí, wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. You do not even know the position. You've not asked pé okay, kí ni position yẹn o? O bẹ̀rẹ̀ remuneration. O mọ̀ bóyá iṣẹ́ tó wà deserving ni. O mọ̀ bóyá iṣẹ́ tó máa degrade ẹ ni.
Ìwọ obìnrin ní problem.
And you just said yeah. Okay, tó bá bẹ̀rẹ̀ sí máa lọ síbi iṣẹ́, ibo ló ti fẹ́ rí owó láti máa lọ síbi iṣẹ́ for 20 days? Yes, because o ní sugar mummy kankan síbí báyìí tó máa sọ pé ó yá, gbà o, gbowó èní, gbowó ọ̀la. It is not going to happen.
Fún mi láyà rere.
In fact, tí bá sọ fún yín pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó sì ń yà mí lẹ́nu ńkọ́, àfi bí àlá. MD tó yẹ pé wọ́n ti agree pé ẹ̀yin làwọn máa fún níṣẹ́ yẹn o, suddenly ọkọ̀ tó change ẹ̀ ni. Wọ́n ní ẹ àbúrò ìyàwó ọ̀rẹ́ àwọn kan làwọn tó fẹ́ fún iṣẹ́ ń sìn. Kí ló ń ṣẹlẹ̀ gan-an?
It's okay. Ẹ jẹ́ ká rí dèrè pé mi wà lucky this time nítorí ẹ gbìyànjú. Bóyá màá wà lucky nígbà míì tí ẹlòmíì tó lẹ́sẹ̀ tí ó ní gba iṣẹ́ tí wọ́n ti agree láti fà wá tẹ́lẹ̀. Ẹ̀yin ni màá túbẹ̀ pé ẹ continue láti máa gbìyànjú kí n lè ríṣẹ́. I really want to work. I'm tired of staying at home. Káwọn èèyàn jáde kán máa dé padà kán máa kí mi, ẹ kú ilé, ẹ kú ilé. Kọ́ tiẹ̀ kí mi náà pé ẹ káàbọ̀, báwo níṣẹ́, báwo níbi iṣẹ́, ṣé kò wá stressful? Please.
Of course, màá try best mi.
Máa appreciate.
Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan.
All right. All right.
Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ mi báyìí tí ẹ ṣé gan.
Okay, kò sí problem. Mi náà ń padà lọ bí iṣẹ́.
Oh, all right, all right.
All right. A máa sọ̀rọ̀ later.
All right.
Jẹ́ kó jìnnà sílé mi o, aya burúkú mi ò fẹ́, bí ọyún lórí nínú egungun yè. Ìwọ ti gbàgbé o, bá a ti bẹ̀rẹ̀ o, ọ̀rọ̀ ìfẹ́ wa, aya mi. Ṣe ló yẹ kó.
Kí ló ń ṣe pẹ̀lú fóònù mi?
Ta lẹni tó ń jáde pé tó sọ fún ẹ? How are you? Are you home now? Where are you? I miss you, dear.
Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní máa tú fóònù mi? Is it your phone?
Ilé, olè, ọ̀lẹ, aláìníṣẹ́ lọ́wọ́, ẹni tí ò lè ṣojúṣe, tó tún wá ń ṣe àgbèrè equals to a useless man.
Ta ló useless nínú màtí?
You are the useless one. Because tó bá jẹ́ pé o ò useless ni, gbogbo time tó yẹ kó máa ro bó ṣe máa tún ayé ẹ̀ ṣe. Báwo ló ṣe fẹ́ jẹ́ ọkùnrin? Báwo ló ṣe fẹ́ jẹ́ èèyàn? Òwò gbogbo ipò tó wà nísìnyí kò dùn.
Ọjọ́ tí ìyàwó burúkú bíi ti tiẹ̀ tó bá ti ń tú fóònù ọkọ ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa rí erékùrè. Mi ò ní sọ́jú ẹ lọ.
Ah! Ah! Eh? Ṣèkí máa ń ṣe bí ọ̀rá, egungun ń ṣe bí ẹran. Oh wait, did you just shout at me? Hey! Hey, kí ló ti ẹ̀ kọ orúkọ ara yẹn náà?
What?
Mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi.
Nígbà tí mo ti rí bó ṣe ń wò, mo ti mọ̀ pé o fẹ́ béèrè nǹkan ni. Ó yá, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ?
Nǹkan tó rọrùn ni láti ṣe. Ọmọ ọkàn mi sọ fún mi pé ò ní fẹ́ ṣe.
Tó bá rọrùn, definitely má ṣe.
Mo fẹ́ kó fi ìyàwó ẹ̀ sílẹ̀, kó fẹ́ mi.
Ó rọrùn lóòótọ́. Téèyàn bá ní parọ́, ó rọrùn. Ó rọrùn, but ó difficult láti ṣe. Mi ò lè ṣe torí mi ò lè fi ìyàwó mi sílẹ̀.
What are you still doing with her? Ẹni tó ń maltreat ẹ, ẹni tó ń gbé ẹlẹ́mìí sókè, kí ló ṣe ń ṣe pẹ̀lú obìnrin yẹn? Babe, I love you. Mo dẹ̀ serious. Mi kàn lè mi tẹ̀lé, ara mi ò lè gbá mọ́, kó má ṣe ẹ̀.
Relax, babe. Mi ò lè fi ìyàwó mi sílẹ̀. Kò sí nǹkan náà tó lè jẹ́ kí n fi ìyàwó mi sílẹ̀. I'm sorry. In fact, time ti pé fún mi láti máa lọ. Má worry, màá tún tètè dé lọ́la. Ṣùgbọ́n.
Kí ló tó ń ṣe báyìí? Òde ẹlẹ́ran ara lèmi náà náà.
No, mi ṣe bá kọ́kọ́, mi ṣe bá kọ́kọ́.
Kí ló tó ń ṣe báyìí? Stop, má bribe mi.
Má worry, má worry, ṣùgbọ́n.
Kí ló tó ń ṣe báyìí náà?
Mi bribe time ti pé ni. Màá rí ẹ lọ́la, it's okay.
Démọ́lá.
It's okay. Màá rí ẹ lọ́la, màá rí ẹ lọ́la. Màá rí ẹ. See you tomorrow.
Mo wà pẹ̀lú ẹ, ìwọ ni kò try láti gbọ́ nǹkan tẹ́mi sọ. 7 million yẹn wà òkè fẹ́mi ṣẹ́ ọ̀dọ̀ tí ẹni kò check. Okay, you know what? Can we talk later, please? Torí mo lálejò. Alright, thanks. Ọ̀rẹ́, ojú ẹ tí mò ń wo láàárọ̀ yóò fani mọ́ra o. Kí ló ṣẹlẹ̀? Hmm?
Ọ̀rẹ́ mi,
Yes.
gbogbo ẹ̀ tí ń sún mi pátápátá. Bí ìgbà tá a bá sọ pé nǹkan ti ń dojú rú mọ́yàn lójú. Mo wá ń béèrè lọ́wọ́ ara mi pé ṣé mò ń ṣe jura mi lọ ni? Ṣé mo tún mú gbéraga mọ́ life mi ni? Èmi náà ni mo tún sọ fúnra mi pé mi ò mú mọ́. Two bed ò pọ̀ fún mi láti gbé èmi àti family mi. Two bed ò pọ̀. Bí mo ṣe máa délé lánàá, ìyàwó mi sọ fún mi pé landlord wa, wọ́n wá remind òun pé end of this month ló wá máa dé o. Ní èyí tó túmọ̀ sí wípé wọ́n ti ń béèrè owó nìyẹn. Èmi tó dẹ̀ jẹ́ pé bíbá ẹni mo wá máa farapamọ́ sí, kò ń ṣe pé mo níbi iṣẹ́ kankan tí mò ń lọ. Ṣé mi ni mo fẹ́ rí 300,000 láti san, ọ̀rẹ́?
Ọ̀rẹ́, mo understand it, fine. But trust me, lójú tèmi gbogbo eléyìí tí ọ̀gẹ̀dẹ̀ náà ṣì ní kò tó nǹkan tá a yá dàbẹ́.
Tó.
Yeah. Tí ọ̀gẹ̀dẹ̀ nínà, take it easy. How much are we talking about?
₦300,000, níbo mo ti fẹ́ rí? Níbo mo ti fẹ́ rí?
₦300,000. Àtòrí àtọrùn náà ṣì ní gbogbo yẹn kò tó ìtẹ́sẹ̀ máa gbé sáré. Àdúrà tó kàn máa gbà ní kọ́lọ́run bó èmi náà láṣẹ ibi tí mo expect owó kí n rí. Lágbára Ọlọ́run tó bá ti kú díẹ̀ tó fẹ́ san owó yẹn kàn sí mi, màá fún ẹ ní 400,000.
Wàá fún mi ní 400,000?
Come on, of course.
Ah, o ṣé ọ̀rẹ́ mi.
Stop ẹ jàre. Ah.
Ah, 400,000 pọ̀.
Kí ló ṣe ẹ kí wàá ló ń dọ̀bálẹ̀ fún?
Ah, o ṣé gan.
Wo, mò ń wúlò fún ẹ lónìí, kò mí pé wọn náà ò ní wúlò fún mi tó bá dọ̀la náà. Ẹ́ gbàgbé ọ̀rẹ́ ni wá.
Mo really appreciate, o ṣé gan. I'm so grateful.
Come on.
Ọlọ́run, mo wá gbàládùra pé àti ibi tọ́rẹ́ mi tí expect owó àti ibi tí ò ti expect owó, kówó jáde bẹ̀ fún kó lè rówó fún mi.
Ìyẹn ló ṣe kókó.
Mo dúpẹ́, thanks so much. 400K.
It's nothing.
Igi ti dá ẹyẹ ti fò, ojú ọdẹ dá ọ̀kẹ́rẹ́ gùn rókò. Níbo lẹni bí ọkàn mi wá lọ? Ṣèkà pé wọn yàn rẹ ní. Kí ló dé tó ń gbogbo fi ń dojúrú? Ẹjọ́ bá mi, ẹ bá mi wá solution sáyé mi o. Ẹbí kọ̀ mí o, ará kọ̀ mí o, nínú ìpọ́njú.
Ó Pé ní bọ́bọ́ yìí gbé fóònù sí báyìí. Oh, shit. Let me try again. Hello there.
Ta ni díẹ̀? O ò dẹ̀ ní jèrè iṣẹ́ owó ẹ̀ fún my dear tó pé ọkọlọ́kọ yẹn. Wò ẹrù ẹ, ó máa di public property. Gbogbo nǹkan tó bá dájẹ́ tiẹ̀, ó máa di general property. Can you just imagine? Ìwọ ò ní nǹkan kan ṣe ní láìfẹ́ dàn kó máa lé ọkọ lọ́kọ kiri. Oh, ibi tẹ bá yé ẹ̀dẹ̀ náà, òun náà la rí. You're so silly. Now look here, let me tell you. Anytime tó bá tún pe nọ́mbà yìí, I will know. Tó bá send message sí SMS, WhatsApp or whatever, I will know. Tó bá tún lọ sí Instagram tó lọ DM, I will know. And I will make sure I get you and squeeze you alive. Yes. Tó bá fẹ́ DM, ìwọ tún try. Nonsense.
Ìyàwó ẹ̀ ló gbé fóònù ṣá. Ah, ṣá. Dẹ̀ miss bọ̀bọ̀ yìí. Chai.
Igi ti dá ẹyẹ ti fò.
Ah, Demola. Ah, shit.
Ojú ọdẹ dá ọ̀kẹ́rẹ́ gùn roko. Níbo lẹni bí ọkàn mi wá lọ? Ṣèkà pé wọn yàn rẹ ní.
Démọ́lá, àánú ẹ máa ṣe mí o. Ìwọ tèmi ń bẹ Ọlọ́run fún lọ́sàn-án lóru pé k'Ọlọ́run bá mi pèsè iṣẹ́ alálùbáríkà fún ẹ. Ìwọ náà ló ti wá bá débi wípé kí obìnrin máa pè é lóru lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ. Ẹ ṣé gbogbo nǹkan tó kúnlẹ̀ yìí báyìí nísìn ìyẹn lọ́kàn?
Ambition kan náà nìyẹn. Ó tó ṣe.
Démọ́lá, ó mà ní tìjú o, ó ní tìjú rárá. Torí báyìí pé o ní tìjú, ó mọ nǹkan tó ń fi inú ẹ rò, wàá mọ̀ ìpinnu gbogbo nǹkan tó kúnlẹ̀ yìí, ìyẹn kọ́ ló kàn. Ṣé ìyẹn ló fẹ́ fi bọ́ mi? Ló fẹ́ fi bọ́ ìyàwó? Ló fẹ́ fi bọ́ ọmọ tó bí sílẹ̀? Ha ha ha! Ó dáa, kò sí wàhálà, ó ti yé mi. Mọ́mí Precious, ìwọ ni mo fẹ́ bẹ̀ o, ìwọ ni mo dẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Má máa wo tiẹ̀, àgbàrá òjò mà lọ́rọ̀ tiẹ̀ tó lóun ò ní lé wó. Èmi àti ẹ onílé là ní gbà fún. Má bínú torí Ọlọ́run aya mi, fi yá lára mi, mọ̀ pé mi ni mo ṣẹ̀ ẹ́, ó dẹ̀ má bàjá mọ́.
Mọ́mí, ẹ mọ̀ mí pé ọmọ jẹ́jẹ́ ni mí. Ẹ dẹ̀ mọ̀ pé ilé dáadáa mo ti jáde wá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀,
Báwọn òbí mi lè ṣe kọ́ mi, wọn kọ́ mi láti máa kọ ohùn ságbàlagbà lẹ́nu. Bẹ́ẹ̀ ṣe ti sọ, èmi ti gbọ́ o.
ó ṣe aya mi, ó ṣe aya mi, Ọlọ́run á bá mi kẹ́ ẹ, Ọlọ́run á bá mi kẹ́ ẹ. Démọ́lá, Démọ́lá, àbọ̀rọ̀ mo sọ fún ẹ yìí o, àbọ̀rọ̀ ni mo sọ fún ẹ yìí o. Mo fẹ́ kó sunrun mẹ́ta tẹ̀dá ń sùn, kó o tún ro ìgbé onírun.
Ẹ ṣé gan-an màmí.
Mo ṣe ọkọ mi, mo ṣe, mo dúpẹ́. Mi wá fẹ́ máa lọ, ìlọ ti yá, ilé yá.
Ah, mọ́mí, ẹ ti fẹ́ máa lọ ni. Mọ́mí, ẹ jẹ́ kí n wọ kíchìn lọ.
Wo ṣòro eléyìí tí mo wá yanjú yìí, òun gangan ló mú mi lómi, kì í ṣe oúnjẹ.
Mọ́mí, ẹ jẹ́ kí n fún yín ní nǹkan tútù.
Mi ò jẹun, mi ò jẹun jàre. Adójútì ni kí n jẹun, mi ò jẹun jàre, aya mi jẹ́ máa lọ.
Mọ́mí, ẹ jẹ́ kí mi sìn yẹn.
Ṣé ẹ tún ṣì ń bínú ni màmí?
Ní reason tó fi pè mí ní time yẹn, ṣé fẹ́ dalé mi rú ni?
Calm down. I can explain. Kórí bó ṣe rò ó ni.
Báwo ló ṣe wá rí? Báwo ló ṣe rí?
I'm sorry. Mi mọ̀ pé ìyàwó ẹ̀ ló máa gbé kọ́.
Báwo ló ṣe ní mọ̀? Ṣé mi ò ti sọ fún ẹ pé kó má máa pè mí tí mo bá ti lọ sílé mọ́ ni?
Lóòótọ́ ló sọ, but feelings ló push mi láti pè ní time yẹn. Mi kàn tiẹ̀ mọ̀ bó ṣe ń ṣe mí lálẹ́ yẹn. Ara mi, gbogbo ara mi kàn tiẹ̀ change. As in mo kàn miss ẹ kó understand. Try láti understand. Ẹ̀jẹ̀ àtomi ló ń ràn nínú vein mi. I've missed you.
Stop. Listen. Listen and listen good. Don't you ever call my number again.
It is over between us. That's all.
Demola, ṣé bó ṣe máa over náà nìyẹn ni? Mo máa pè ẹ́, mo sì máa pè ẹ́. O kàn ní láti understand mi ni. Demola, mi ò lè fi ẹ́ sílẹ̀. I love you so much. Eh? Mo máa gbé kọ́ mi, inú ló ń bí ẹ. I can't do without you. I love you.
Hello rẹ̀. Kí ló dé tó yọjú sọmọ tó fi síbí láti jọ iná o? Ẹ́? Mi gbọ́ nǹkan tó sọ, mo fẹ́ kó repeat nǹkan tó sọ sí. Ó rà pé mo understand it better. Yeah. Okay, kò sí wàhálà. Kò sí wàhálà, Ọlọ́run á yanjú gbogbo, it is well. Alright, Rúṣẹ́. Ah, bínú kẹ̀. Of course, mi ń bínú. Mi ń bínú at all. Alright, later ọ̀rẹ́. Hey babe, kí ló ṣẹlẹ̀ náà? So tí ń bínú ni?
Ẹ ẹ mi ìbínú.
Come on.
Ó fìyàn sílẹ̀ lórí ìjókòó látẹ̀kùn, ó fi mí receive call, fi mí lẹ́jọ́.
Baby, I'm sorry. Ṣorí nǹkan tí mo yanjú lórí fóònù yẹn, ó ṣe kókó gan ni. Hmm? Má bínú.
Mi ò lọ jọ.
I'm sorry.
I bet you.
So, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ah, má jẹ́ kí n fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ owó tí mo bá ẹ sọ. Seriously, mo really need ẹ gan. Normally, kò yẹ kí n tẹ padà béèrè lọ́wọ́ ẹ̀ mọ́, but owó kan wà tí mo ń retí tí ó wọlé.
So torí owó ló yẹ kó máa bá mi gbọn aṣọ mi, àbí?
Come on, you know I'm very, very caring now. You can't ṣe yẹn ni. So, baby,
I know. Má worry, mo máa bá mumsy sọ̀rọ̀, so I'll call you in the evening.
you call me in the evening or you send it to me in the evening.
Okay, I will send it to you in the evening.
Ṣe lè ṣọ́ọ̀kì mọ̀ sí òní fuck up.
Ah ah, mumsy máa fuck up. Wọ́n máa fún mi jàre.
Okay, I believe you, baby. I believe you. So, tell me, do you want us to do one more?
Ah, wọ́n mọ̀ kẹ̀ no.
For the road?
Jẹ́ kí n tètè máa lọ lé kí mumsy tó máa pè mí o.
All right, nothing there.
You know.
Èmi náà ń bẹ ṣeré ni, let me see you.
Má worry. I know now.
Hmm?
So títí ìrọ̀lẹ́, I'll call you for the money.
Please, that money is very, very important, okay?
Yeah. Mm-hmm.
Hello, Bimpe.
Ah, Uncle Kunle.
How are you?
I'm all right.
So, yà yín ló wà.
Bẹ́ẹ̀ni.
Mo ti kọ́kọ́ wẹ̀ nù lé tẹ́lẹ̀.
Ẹ mo wo program ni.
So I can see. So how are you doing today?
I'm all right.
That's good.
Ẹ ṣé.
Ó lọ́rọ̀ kan tí mo máa fẹ́ bá ẹ sọ máa ní Bímpé.
Ah, ah. Ọ̀rọ̀ ó yẹ sọ́mọ̀ gbọ́.
Mo ti ń wo báwo ni mo ṣe lè sọ̀rọ̀ yẹn láti ìjọ yìí ná. Ohun kọ́kọ́ dàbí pé ó fẹ́ máa wúwo bákan bákan, but later mo kàn jókòó, mo kàn pé come on. Ọ̀rọ̀ kí máa ń tóbi ká fọ̀bẹ bù now.
Ẹ má dáyà ìjà mi jàre. Nǹkan tẹ́ bá fẹ́ sọ, èmi rí ẹ̀yin rí. Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Do you know that I like you so much?
Tí ẹ bá like me, ẹ ní allow mi nínú ilé yín now. I know you like me.
Okay. Let me just go straight to the point.
Okay.
I like you so much, fine. I want to date you, Bimpe. Mo fẹ́ fẹ́ and I mean it. Ó mi kì í fẹ́ ṣe ìyàwó mi.
Ẹ funny gan o.
Ó funny, right? Mi ò fẹ́ òní kìnìún ni mo fẹ́. I'm serious about it.
Girlfriend ọ̀rẹ́ yín ni mí. Ẹ wá fẹ́ kémi àti yín kájọ máa date.
Of course I know, but sórí yẹn, màá tí jẹ́ ká sọ̀rọ̀ nípa yẹn sìn.
Dájúdájú ọ̀dàlẹ̀ ni yín.
Oh,
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ tó bá ń wá ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ẹ̀yin ló yẹ kán mú.
tell me something.
Mo dẹ̀ sọ o, Mo dẹ̀ sọ láti bẹ̀rẹ̀ o, mo sọ wípé kó jẹ́ kí n dé sí hotel, wípé ibi báyìí ò lè wà òkè fún mi. Ó jẹ́ kó yé mi wípé ọ̀rẹ́ bí ọmọ ìyá lẹ́yìn àtòun. Ṣé ọ̀rẹ́ bí ọmọ ìyá lélẹ́yìí? I'm very sure pé tó bá gbọ́ gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tẹ̀ ń sọ fún mi, I'm very sure pé inú ẹ̀ ò lè dùn sí.
Seriously, Bimpe, I think I have to tell you this. I need you to understand what you don't understand. Me saying I want to date you is more like I want to help you.
What?
Let me put it that way.
Ẹ stop ẹ, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Now, let me show you something. Yeah. Kó tó bú mi ní ọ̀dàlẹ̀ délẹ̀, I need to show you something.
Hey, ọwọ́ o.
Please listen to this. Lọ ṣáà mọ boyfriend ẹ.
Ah, ìyàwó mi ti mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀. Tó bá rí ogun tó ń gbé pẹ̀lú mi nínú ilé, ogun tó ń gbé tì mí nínú ilé kò ń ṣe nǹkan kékeré rárá. Owó ọ̀rẹ́ oore kan ló máa ṣe fún mi. Gbogbo ọ̀nà tó bá lè gbà, gbogbo ọgbọ́n tó bá lè lò, jọ tó lọ́nà bá mi ti ọmọ yẹn lọ. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ. I don't want to have anything to do with her again. It's over between both of us.
Mo fẹ́ kó repeat nǹkan tó sọ ń sìn ọ̀rẹ́.
Mo ní wípé ilé mi ti ń dàrú bá ilé mi ti ń gbóná, Ọlọ́run ò ní dalé àtọ̀nà ẹrú. Gbogbo ọ̀nà tó bá lè gbà, gbogbo ọgbọ́n tó bá lè
Let me have my phone, please. Má kó lọ jábọ̀.
jẹ́ kó máa bá tiẹ̀ lọ. It's over between both of us. I don't want to have anything to do with her again. Let her go, please.
Okay. Torí Ọlọ́run. Kò sí wàhálà, kò sí. I believe now you can see I'm just trying to be nice. And for it, bí mo ṣe sọ tẹ́lẹ̀, because I truly want you in my life. And since tí ó jẹ́ pé ẹni tí mò ń torí ẹ̀ wò tẹ́lẹ̀ pé ṣé mi ní dàbí ọ̀dàlẹ̀ tó ń fúnra rẹ̀ ti fẹ́nu rẹ̀ sọ pé òun ò fẹ́ mọ́. Ìfẹ́ tèmi ní sí ẹ ló jẹ́ kí n wò pé èmi ò kàn lè lé ẹ jáde bó ṣe ní kí n lé ẹ jáde, because from day one tí mo ti rí ẹ ni mo ti like ẹ, that's the fact. But mo kàn wò pé kí n má lọ dàbí ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni. But àṣeyí òun lọ́lọ́run bí Ọlọ́run ti mọ ibi tí ìrìn àjò yẹn máa já sí. So can you see I'm not bad? I'm just trying to be nice
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ máa lọ.
because I love you. Trust me.
Afọ́jú fẹ́ ni máma fọkàn fẹ́ ni máa lọ.
Mr. Ademola, mo ṣì ń dúró dè yín ta.
Kíátíkà, ẹ ra ṣe wá pa.
Ẹ jọ mi wà òkè ṣẹ́gẹ́ ìrọ̀lọ́.
Ṣé mi àti yín níjà àti tẹ́lẹ̀ ni?
À ń jà gan ni o, àzìnà ń jà gangan tó pọ̀ gan ni o, mò ń bá yín jà gan.
Why?
Ẹ̀dẹ̀ tún ní wá iṣẹ́ ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Ẹ but mo ti rán ìyàwó mi sí landlord, mo ti rán ìyàwó mi sí ẹni tó nílé.
Can you imagine? Mo ti rán ìyàwó mi sí ẹ mọ̀ ẹ jọ ṣé ẹni tó ní lẹ́nu ẹ̀kẹ́ ìran yàn sí ni, ṣé owó lẹ kó fún wọn àbí ẹ lọ rojọ́ mbẹ̀?
No, ó dàbí pé ọ̀rọ̀ mi ò yé yín. Àní mo ti ní kí ìyàwó mi kó sọ fún landlord wípé a máa fún wọn ní owó wọn at the end of this month.
Ẹ kò yé mi. Ẹ rude sir.
Ruth?
Ẹ rude. Ok, ẹ fẹ́ bẹ̀bẹ̀ náà, ẹ lè lọ bẹ̀bẹ̀, ẹ rán ìyàwó yín kó lọ bẹ̀bẹ̀. Kí ló ṣẹ́yìn tẹ́ lè bẹ̀bẹ̀? Ìyẹn ìkan, ẹ tún bá mi sọ̀rọ̀, ẹ ń sọ òyìnbó, ẹ jẹ gbèsè, ẹ ń sọ òyìnbó, ó wrong. Ẹ sà, ó wrong.
Kí ni problem wọ́n máa yìí? What is your problem?
No, for real ẹ jẹ mí lówó, ẹ tún fi òyìnbó bá.
No, point of correction. Ẹ̀yin kọ́ ni mo jẹ lówó, landlord gangan ni mo jẹ lówó. Ẹ̀yin kàn wà láàrin mi àti landlord ni. Mo dẹ̀ ti promise ẹ̀ nígbà tí mo máa fún wọn lówó.
Oh,
So kí wá ní problem tí yín?
oh, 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 mo ti mọ orí èèyàn tẹ́ jẹ́. So ẹ jẹ gbèsè, ẹ tún wá fẹ́ fi problem yín yọ èmi ní chef, àti ẹ fẹ́ gba ẹ̀jẹ̀ lẹ́nu tèmi. Ẹ̀yin ọmọ pé owó tẹ̀yìn fẹ́ kó fún landlord yẹn, mo ní commission bẹ́ẹ̀. No, mo ń bèrè ní o, àbí wọ́n tẹ́ fẹ́ gba léyìí, ta ló fún yín receipt léyìí?
Anyway, mo ti promise landlord nígbà tí mo máa fún lówó ẹ̀.
Ah, ẹgbẹ́ ní gbéraga gan o. Ẹ sà, ẹ bá mi yọ ìgòjú yín ná, mo fẹ́ rí yín dáadáa. Mi ìṣọ́pẹ́ yín lẹ́ ń sọ̀rọ̀ yìí.
Are you okay?
Èmi, am I okay?
So you are very rude. Kí n bọ́ gojú mi, sórí ẹ dàrú ni.
Kò sí wàhálà. Ah, ká ní mo lè yọ apartment wèrè yìí, kí n yọ lódìdí kó bá mi gé èdè ẹ̀, kí n lọ gbé rẹ́ǹtì síta. Can you imagine? Wèrè tún lògò, ó lo bàtà gidi, ó dẹ̀ jẹ gbèsè. Bó ṣe lọ yẹn nísìnyí, wọ́n wá rò pé èèyàn gidi tán, iṣẹ́ rẹ̀ ti bọ́ lọ́wọ́ wèrè.
Akọ ó máa fi issue ti ẹ̀rùn issue tèmi lọ́wọ́. Wèrè tó dẹ̀ jẹ mí lówó oṣù kan sí òyìnbó ló máa sọ bí Wọlé Ṣóyínká ẹ̀ ń dọ́dọ̀ ẹ̀ èèyàn lọ́ọ̀rẹ́ lẹ́nu.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ máa lọ. Afọ́jú fẹ́ ni màmá fọkàn fẹ́ ni máa lọ.
Oh. Oh. Wọ́n máa fẹ́ bẹ̀rẹ̀ méjì.
Wo ìwọ ló ní méjèèjì. Start from the start. Start from the start. Oh, baby. Oh, I can't wait to have this.
Ta ni ẹ? Who's that?
Oh.
Idiot. Ìyàwó lọ́rùn ìlú táyì. Ah, bọ̀bọ̀ ìwọ ni. Ọlọ́mọ ẹ̀kọ́ rà ní fẹsẹ̀ sí orírun ìwò lélẹ̀. Táìmù tó wáyé ìjà.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ bí báyìí? What's happening here?
Happen where? Owó jọjọjọ máa gbé gbogbo yẹn wá o. Wo mo ti sọ everything fún, mo ti play voice ẹ fún. Ìjọ tó sọ pé kí n lè mò ń record ẹ, mo ti play ẹ fún.
You did what?
Yes, I play your voice.
You are a traitor, ọ̀dẹ́rẹ́ ni ẹ́.
Ìwọ gangan lọ̀dàlẹ̀. Démọ́lá, ìwọ ni ọ̀dàlẹ̀, ìkà èèyàn ni ẹ́. Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fi wọ̀n sí ẹ ní ìwọ oore pé aṣiwèrè gbàgbé. Pẹ̀lú gbogbo responsibility tí mo take nínú life ẹ, ìwọ ní kán lé mi bí ọmọ ẹran, kán lé mi bí ajá, ó ti gbàgbé. Rárá ni mi tiẹ̀ ṣorí ọjọ́ kan fún ẹ tó lè rò mọ́ mi lára. Kò bá má jẹ́wọ́ rárá, kò bá má jẹ́wọ́ rárá. N tó fojú ẹ fẹ́ rí òun ló ti wá tó ti wá rí yẹn. Ṣoré mi àti babe mi, èkúrọ́ lalábàákú ẹ̀wà. Bó ṣe wà ya máa mú invitation card wá wá fún ẹ, ṣé o ti gbọ́?
Baby, bóyá ká ṣe lójú ẹ̀ gan because ara mi ti wà lọ́nà gan.
Èmi gan I can't wait.
Kúnlẹ̀, but this is unfair.
Stop! Stop what? Stop what now? Kí ló ṣe tó ń ṣe báyìí now? Ah.
Ọ̀rẹ́ gidi ò kí ń wùwà bó ṣe ń wùwà.
Báwo lọ̀rẹ́ gidi ṣe máa ń wọ̀?
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni ẹ́.
Ọ̀dàlẹ̀ ni wọ́n náà, brother. Ah, kí ló sọ? Wọ́n ní kò jẹ́, ó sọ pé egun ni wọ́n ní kò sọ́dọ̀ tún ní ẹran wà bẹ́ẹ̀. Mẹ́rin tí ó bá yẹ pé mo rántí pé ọ̀rẹ́ ni wá bákan bákan tẹ́lẹ̀, mo máa gbé glass ọ̀bẹ máa fọ́ ọmọ ẹ lórí because nǹkan tó stop yẹn bí ìgbà tó pa odidi èèyàn ni. Ṣọmọ level ti wà sá? Dà kí n tó dà èmi tó jẹ́ pé mo ti fẹ́ dà, ó wá lọ stop mi. Ìrìn gbaragbara lórí mi, next time tí wọ́n bá rìnrìn gbaragbara. Ìwà gbaragbara lọ́wọ́ ń fún yàn lásìkò gbaragbara, especially tí wọ́n bá ti fẹ́ dà gbaragbara, tèmi ṣe fẹ́ dà yìí.
Kúnlé, ìwọ máa fọ́ kọ́ọ̀pù mọ́ mi lórí torí obìnrin.
Wetin dey do you now? Màá ṣe mistake fọmọ ẹ lórí, màá wá ṣe mistake gun ẹ lọ́rùn, màá dẹ̀ sọ pé bó ṣe máa ń ṣe mí nìyẹn.
Wàá tún gún mi. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni ẹ́.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni ta ni? Wo ń ṣọ̀dàlẹ̀, wo ń ṣọ̀dàlẹ̀ lóní kí lọ́mọ lọ́mọ bọ́ta.
Pé
I don't like am o. Màá sọ nǹkan míì tó tún sọ gbogbo nǹkan tó sọ ń pa ọmọ yìí o.
kí ló tún fẹ́ sọ? Kí ló tún fẹ́ sọ?
Màá sọ everything. Gbogbo bóyá sọ fún mi pé ò love ẹ̀ láti lẹ̀, pé òun ló máa ń bẹ̀. What?
Can you imagine?
See, mi ì fẹ́ sọ̀rọ̀, mi ní sọ anything.
Ní ìwọ tó yẹ kó máa sunkún pé baby please, I want to have you. Baby please give it to me. Wọ́n sọ pé wo love me, so ó ń tàn mí ni.
Listen, Kúnlé, advice mi
Kí ni?
ṣe bó ṣe ń ṣe náà ni kó máa ṣe lọ, ṣáà continue. Àtúnyẹ ṣùgbọ́n kò ní pẹ́ rárá tó fi máa yẹ torí Kúnlé tó ń wò yìí, I will tell you more about it.
Kí ló fẹ́ sọ?
What do you want to tell her?
Kí ló fẹ́?
What did you want to tell her about me?
Bẹ́ẹ̀ fi sílẹ̀ jẹ́ kó sọ̀rọ̀, kí ló fẹ́ sọ?
Oh. Fèmi àti ẹlẹ́yà mọ́ra wa tàbá ríra wa. Máì kó sọ anything, kí ló fẹ́ sọ?
I will tell her everything about you.
What do you want to tell her?
Sórí Kúnlé, sórí Kúnlé, tí wọ́n wò
Kí ló fẹ́ sọ? Ẹ máa lọ kúrò, kí ló fẹ́ sọ fún un? Kí ló fẹ́ sọ?
Ó fẹ́ dàrin wa irú ni Ọlọ́run ju ẹ lọ jẹ́ bí èwò bàjẹ́ kó sọ̀rọ̀.
Ó ti jẹ́ kí inú bí mi gan.
Calm down, calm down,
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ máa lọ. Afọ́jú fẹ́ ni màmá fọkàn fẹ́ ni máa lọ. Àfẹ̀yìntì ẹ
Ó ti jẹ́ kí inú bí mi náà.
down.
o.
Ara mi le tẹ́lẹ̀, ara mi ti rọ̀ mẹ́.
Ó máa dìde padà, bíbí.
Wọ́n ló máa ṣe gbogbo iṣẹ́ yẹn o.
Mo máa ṣe, I can just wait. I can't wait. Onírànú ni bàbá yóò fẹ́ pàkúta sí ni.
Wọ́n ló máa ṣe gbogbo iṣẹ́ yẹn o.
Pẹ̀lú ọkọ mi, I will do it.
Bóyá kò jẹ́ kí n bounce lẹ́ lẹ́yìn.
Ó yá, ó yá, wo tẹ́lẹ̀ yẹn nìkan mo máa ń láìpẹ́.
Jẹ́ kí n kàn bounce lẹ́.
Ó yá, ó yá.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ yé máa lọ. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ dákun máa lọ yé. Ẹ ṣe sí ọsí láwùjọ. Àfẹ̀yìntì ẹ ò gbé ní dúró. Bó bá wólu ní ìwọ ò lè pa ní. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ẹ ṣe sí ọsí o. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ irú yóò yẹ láwùjọ.
Lóde tó ń gbogbo fi ń dojúrú? Ẹjọ́ bá mi, ẹ bá mi wá solution sáyé mi o. Ẹbí kọ̀ mí o, ará kọ̀ mí o, nínú ìpọ́njú. Ta ló kù tí wọ́n gbé ṣòro mi lọ fún? Ẹbí kọ̀ mí o.
How much are we talking about?
₦300,000. Níbo mo ti fẹ́ rí? Níbo mo ti fẹ́ rí?
Nínú ìṣòro,
₦300,000.
èèyàn kan ṣoṣo tó tún kù mí
Àtòrí àtọrùn náà sì ni gbogbo owó yẹn kò tó ìtẹ́sẹ̀ máa gbé sáré.
ó ti nà pápá bora.
Àdúrà tó kàn máa gbà ní kọ́lọ́run bó èmi náà láṣìírí ibi tí mo expect owó kí n rí.
Igi ti dá, ẹyẹ ti
Lágbára Ọlọ́run, tó bá ti kú díẹ̀ tó fẹ́ sanwó lé yẹn, kàn sí mi, màá fún ẹ ní 400,000.
ojú ọdẹ dá, ọ̀kẹ́rẹ́ gùn.
Wàá fún mi ní 400,000?
Come on, of course.
Ah, o ṣé ọ̀rẹ́ mi.
Stop ẹ jàre. Ah.
Ah, 400,000 pọ̀.
Kí ló ṣe ẹ kí wàá ló ń dọ̀bálẹ̀ fún?
Ah, o ṣé gan.
Wo, mò ń wúlò fún ẹ lónìí, kò mí pé wọn náà ò ní wúlò fún mi tó bá dọ̀la náà.
Ká máa lórí nìlárọ̀.
Ẹ́ gbàgbé ọ̀rẹ́ ni wá.
Mo really appreciate. O ṣé.
Àti nílùú kékeré tùlẹ̀ tùlẹ̀ fọláyà. Igi dá, ojú ọdẹ dá, ọ̀kẹ́rẹ́ gùn roko. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ máa lọ. Afọ́jú fẹ́ ni màmá fọkàn fẹ́ ni máa lọ. Àfẹ̀yìntì ẹ̀ ò gbé ní dúró. Yeah. Bó bá wọlú ni kò yẹ kó pa ni. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ irú yóò yẹ láwùjọ o. Yeah. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ yéé máa lọ. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ dákun máa lọ yé. Ẹ ṣe sí ọsí láwùjọ. Ẹ Ọlọ́run fún mi láyà rere. Dákun dábọ̀ bá mi fún mi láyà rere. Ẹ Ọlọ́run o fún mi láyà rere. Dákun dábọ̀ o, aya rere mò ń fẹ́. Aya rere mò ń fẹ́. Oh, yeah. Aya rere mò ń fẹ́ tí ó fẹ́ mi fẹ́ ṣòro mi. Ẹ Ọlọ́run mi jọ̀wọ́ fún mi láyà rere. Mo láyà rere mò ń fẹ́. Aya rere mò ń fẹ́. Tí ó fẹ́ mi fẹ́ ṣòro mi. Ẹ Ọlọ́run jọ̀wọ́ fún mi láyà rere.
Hello, Démọ́lá. Ah, báwo ni? Mo ti ń pè látàárọ̀, fóònù ẹ̀ kàn ring ring ring, ó pick ẹ̀. Ṣé o wà okay ṣá? All right. Guess what? O ò lè believe pé bí mo yẹ fún ọ̀gá mi ní CV ẹ̀ lánàá báyìí, wọ́n approve ẹ̀ immediately. Yeah. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Yeah, but mo wá ní láti sọ fún ẹ pé tó bá máa wá lọ́la o, má pẹ́ dé o. Yes now. Má pẹ́ dé at all, má pẹ́ dé at all, kó tètè dé so that a lè tètè ṣe nǹkan tá a fẹ́ ṣe. All right then. Kó take care, á sọ̀rọ̀ later. All right. Thank God.
Mo mọ̀ pé tí o bá máa ka lẹ́tà yìí, lágbára Ọlọ́run Ọba, èmi máa ti fò, máa ti dẹyẹ, máa ti wà ní South Africa. I just want you to get this straight. Lójú ẹ̀ mo dàbí lover boy, but player lèmi o. Mi ò ever love ẹ rárá látilẹ̀. Èmi máa ń polówó ọjà mi káàkiri ní fún ẹni tí ó bá ti gọ̀, because ẹni tó bá ti gọ̀ náà ló gọ̀ gbé. Ọlọ́run Ọba ló ṣèwọ ní múgùn mi pé o ò dé àjà kó tó já. Ọlọ́run Ọba òun ló ṣe ẹ́ ní àsè mi pé o ò dé apọ́gbọ̀n kó tó gbọ́n. Èmi ti kàwé lọ lára ènìyàn o. And reason is this, mo listen, mo ń kẹ́tí lọ́jọ́ kan tó ń bá àwọn family ẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ property.
Mo gbọ́ nǹkan tẹ́ sọ, ẹ̀yin náà gbọ́ ti tèmi. Ṣebí nǹkan tẹ́ ń sọ fún mi ni wípé tí mi ò bá mọ́kọ wálé, ẹ ní fún mi ní gbogbo property dad mi. Ẹ má worry, èmi gan surprise yín, màá mọ́kọ mi wá fẹ́ rí sùn. Ṣé rí gbogbo ilé àti ilẹ̀ àti ilé iṣẹ́ tí popsi mi fi sílẹ̀ fún mi, gbogbo èdè ni mo máa gbà lọ́wọ́ yín. Díẹ̀ bí n tí báyìí lóko, fẹ́ rí sùn mo máa gba gbogbo ẹ̀. Èmi gan máa mọ́kọ mi wá. Ṣé ti gbọ́? Ẹ mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, ẹ̀yin náà understand mi. Mi ò bá yín jiyàn, díẹ̀ náà ló kù. Ẹ fún mi gbà díẹ̀, mo máa mọ́kọ mi wá. Èmi gan ò lè wait láti gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín. Èmi gan ò lè wait.
Ìdí tó jẹ́ kí n pèrún lára ẹ̀ nìyẹn, tèmi fi kírun lára ẹ̀ tí mo fi kọjá. Now mo ti gba gbogbo nǹkan tí mo fẹ́ gbà. Tí o bá ṣàkíyèsí inú ilé yẹn, wàá rí i pé pátápátá ni kò sí nǹkan kan ń bẹ̀ mọ́. Torí pátápátá náà ni ajá ńlá mi. Try láti lọ bẹ̀rẹ̀ life ẹ láti ibì kan. O ti fi eléyìí kọ́gbọ́n nìyẹn. Tí wọn náà bá tún lé ayé ẹ wá, wàá tún yàn. Àti ríra lánàá, àti ríra lénìí, a lè ríra lọ́la mọ́.
Igi ti dá ẹyẹ ti fò,
Ó tún dọjọ́ mi ọjọ́ rí. Torí bàálù tó bá ti fò, wọn kì í juwọ́lẹ̀ fún.
ojú ọdẹ dá ọ̀kẹ́rẹ́ gùn rókò.
Take care of yourself. Ọlọ́run á ṣe mugun tiẹ̀ náà fún ẹ.
Níbo lẹni bí ọkàn mi wá lọ? Ṣèkà pé wọn yàn rẹ ní. Kí ló dé tó ń gbogbo fi ń dojúrú?
Ṣé ò bínú? Mo sáré attend sí nǹkan kan nílé ni.
Démọ́lá, ayé mi ti bàjẹ́.
Kí ló tó ń ṣépè fún rẹ? Kí ló bẹ̀ láyé jẹ́?
Kúnlé ni, Kúnlé ti bà tèmi jẹ́.
Kúnlé. Kúnlé ọkọ ẹ̀kọ́ nìyẹn.
Gbogbo properties tí mo ṣàlàyé fún ẹ tó gbé mi wá, gbogbo ẹ̀ pátá ni mo ti tà.
Oh,
Mo wá fi àkáǹtì Kúnlé ni mo fi gba owó.
ok, pé bí akẹ́ lè fi ṣe business, owó púpọ̀ máa tún wá lè wọlé. Kí wàá ló ṣe business tẹ́ fowó ṣe?
Kúnlé àti bí 4 days ni mo ti pè Kúnlé.
Ok.
Kò wá gbé fóònù mi.
Kúnlé ò gbé fún ẹ.
Mo wá wò pé kí n wá wá.
Why?
Ìgbà tí mo délé,
Ok. Lẹ́yìn ìgbà tí wọ́n pè títí títí ò gbé, ìwọ tí wàá dẹnu ọ̀nà. Ok.
lẹ́tà ní Kúnlé kọ sílẹ̀ fún mi.
Kí wàá ló wà nínú lẹ́tà náà?
Kúnlé sọ pé
Ok.
gbogbo nǹkan tèmi àtọwọ́ jọ ń ṣe látijọ́ yìí pé sàkà máa ń jẹ́ ni.
Ok. Yeah. Pẹ̀lẹ́, nǹkan tí mò ń try láti fẹ́ sọ nìyẹn ń jọ yẹn tó allow mi kí n sọ. Ṣé ìwọ ò mọ̀ pé jìgólò ní Kúnlé ni? Obìnrin lọ̀rẹ́ mi fi ń lé
Mo kú.
ọ̀rẹ́ mi àti kékeré tèmi ẹjọ́ dé stage tájọ dé. Ṣé ìwọ fẹ́ mọ́jú mi lọ ni? Mo tún wá ń try, mo tún sọ fún ẹ wípé jẹ́ kí n sọ nǹkan tó wà nínú mi, ó ní no, èkùrọ́ lalábàákú ẹ̀wà, èkùrọ́ lalábàákú ẹ̀wà.
Igi ti dá ẹyẹ ti fò,
Ó ti iná ìfẹ́ ń jó ní táìmù yẹn ni.
ojú ọdẹ dá ọ̀kẹ́rẹ́ gùn rókò.
Démọ́lá, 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 jọ̀ọ́ nítorí Ọlọ́run tí ò ní bàjẹ́ mo ṣe jọ̀ọ́ nítorí Ọlọ́run, you know I love you.
Níbo lẹni bí ọkàn mi wá lọ?
Démọ́lá, jọ̀ọ́, jẹ́ ká bẹ̀rẹ̀, jẹ́ ká continue níbi tá a fi sí, ibi tá a ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ yẹn.
Ṣèkà pé mo yàn rẹ ní.
Démọ́lá, jọ̀ọ́, má ṣe báyìí fún mi, jọ̀ọ́ Démọ́lá. Bọ̀bọ́, you understand me.
Kí ló dé tó ń gbogbo fi ń dojúrú?
Démọ́lá, nǹkan tí mo ń tẹ́ láti sọ ni wípé mo ṣì love ẹ, you know mo pé èṣù ni, èṣù ni Démọ́lá, èṣù ni Kúnlé.
Ẹjọ́ bá ẹ bá mi wá solution sáyé mi o.
Ah, Kúnlé dẹ̀ fẹ́ dání mi àti olórí burúkú ni Kúnlé fẹ́ dání wàrú ni Démọ́lá.
Ẹbí kọ̀ mí o,
Ayé mi ti bàjẹ́ o.
ará kọ̀ mí o, nínú ìpọ́njú.
Yéé! Mo ti lẹ́kún méjì pòfo. Mo ti lẹ́kún méjì pòfo.
Ta ló kù tí wọ́n gbé ṣòro mi lọ fún?
Démọ́lá, forgive me. Mi mọ̀ ní o. Mi ò mọ̀ ní, forgive me. Ayé mi ti bàjẹ́.
Ẹbí kọ̀ mí o, ará kọ̀ mí o, nínú ìṣòro.
Kan ṣoṣo tó tún kù mí kù, ó ti na pápá bora. Igi ti dá, ẹyẹ ti fò, ojú ọdẹ dá, ọ̀kẹ́rẹ́ gùn roko. Níbo lẹni bí ọkàn mi lọ? Silika malori ninaro